Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ń follow wa lórí line, ẹ wá lọ wo Albarika TV, ẹ lọ field made YouTube, ẹ download ẹ bẹ́ẹ̀, Albarika TV, ẹ rí bẹ́ẹ̀. Àgbègbè wọlé sáwọ́ fàyọ̀ tí. Ìwọ náà ó ti ní tọ́ba tún yá ọ̀tá níbi lọ́rẹ́, ó fún ní nǹkan. Nígbà tí wàá gbọ́ bẹ́ẹ̀,
Fasarra qulubana.
Olùkọ́ farabalẹ̀, etí ń bá ń wí ni ọmọ wí.
Yarhamakallah.
Bọ́bá kú wọn nìkan máa wí tó bá wù ọ́. Fasarra qulubana dákàlà àtọ̀.
Fasarra qulubana dhaka al-ata'u.
Ẹ̀wí bẹ́ẹ̀.
Fasarra qulubana dhaka al-ata'u.
Nígbà tí gbọ́ bẹ́ẹ̀, bọ́lá òun ló wọ́n fún ànábì, òun fún ní nǹkan, òun ọ̀tá lọ́rẹ́. Àwa ti gbọ́ bẹ́ẹ̀, fasarra qulubana dákàlà àtà, ọkàn wa ẹ̀rí kùlùbù ọkàn wa àfàwọn amúwáníjàmù qulubana, ọkàn gbogbo àwa àlùmọ̀ ní Muhammad, fasarra qulubana dákàlà àtà.
Fasarra qulubana dhaka al-ata'u.
Mala Dáúdà kọ̀rọ̀nà fi duha wala sawfa yu'ti.
قرأنا في الدعاء ولسوف يعطي.
Fasarra qulubana dhaka al-ata'u.
فسر قلوبنا ذاك الخطأ. فسر قلوبنا ذاك العطاء.
Ọkàn wa wá ṣe jàgínní yòdò jàgínní yòdò pé Ọlọ́run tí ló wọ́n ta nẹ́bì lọ́rẹ́, òun fún ní nǹkan tó tún dùn. Inú wa wá dùn kí Ọlọ́run ó ṣe bá nẹ́bì tí ò ní kà wá kò sí. Ẹ pé sallallahu alaihi wasallam.
Alaihi wasallam.
Báyé ṣe ń jáyé, gbígbà ṣe ń jẹ́ gbà, báwo ẹ̀dá ṣe ń jẹ̀dá. Ma khalaqtu khalqi. Ọlọ́run sọ fún kálámù bẹ́ẹ̀, èyí ṣe dáàfin máa la kálámù lẹ́nu. Ọlọ́run ló wọ kálámù, kálámù tọlọ́run ni òkè ṣe ti rí tẹ̀ǹtẹ̀ǹ tẹ̀lé ọ̀ra tàdá tàdá haramu. Kálámù tọlọ́run tí máa kọ̀ǹga ẹ, Ọlọ́run máa sọ fún mi pé kọ̀ǹga báyìí, yóò sì gbéra, yóò sì máa kọ́, kì í ṣe pé Ọlọ́run gbà mú. Àlìkálàmí, àlìkálàmù ní ìwọ Ọlọ́run, lakadi alimtu ismaka al-azam, èmi àlìkálàmì mo ti mú kọ̀ wọ́ Ọlọ́run tó ga jù mọ́ mọ́. Àmọ́ ó kọ̀ wọ́n tún lọ fi tí ó kọ̀ rẹ̀ ń máa wo àlìkálàmì. Ọlọ́run wá ní ìwọ àlìkálàmì ta'addab. Ọlọ́run bá wí ta'addab, hùwà ẹ̀kọ́. Ọlọ́mọsà kẹrin wá sí àgbáyé.
Àmín.
Ìjọ wọn kọ́ wa, wọ́n ní Ọlọ́run wá ní àlìkálàmì ta'addab, hùwà ẹ̀kọ́. Ìwọ àlìkálàmì ètò ń béèrè ni ma khalaqtu khalqi, gbogbo ẹ̀dá mi tí mo dá, mo dá wọn torí gẹ́gẹ́ bá illa li muhabbat Muhammad sallallahu alayhi wa sallam.
Alayhi wa sallam. Taraktu hawa Musa bihubbi Muhammadin. Uditu
ولولا
ma kuntu ahtadi.
وما كلا تركي هواه فإنما شريعة موسى أتلت بمحمد.
وما أكلا
تركي هواه فإنما
تركي هواه فإنما
شريعة
موسى
أتلت
بمحمد. شريعة بمحمد.
Afáyàyà wọ́n máa ń kàlẹ́ àtẹ̀kí hawa fa ẹ̀lẹ́mà. Àfààní ọ̀nà Musa ti ń tẹ̀lé yìí mi gbé jùlẹ̀. Ó ní mo gbé jùlẹ̀.
شريعة موسى أتلت بمحمد.
Orin púpọ̀.
شريعة موسى أتلت بمحمد.
Wọ́n máa ń kàlẹ́ tẹ̀kí hawa fa ẹ̀lẹ́mà shari'atu Musa utilat bi Muhammad.
شريعة موسى أتلت بمحمد.
بالتشديد على الطاء، شريعة موسى أتلت بمحمد.
شريعة موسى أتلت بمحمد.
Àbá bàbá wa lẹ́gẹ́ Alhaj. Ẹ bá ti ní Alhaj ẹ̀yọ́ máa gbé insha Allah. Ẹnìkan gbẹnu yín tọ́lọ́wọ́n fẹ́ràn ju gbogbo yóò fẹ́ gan jẹ̀bi tí mo jòkó yìí lọ, òun náà sì mọ̀ rẹ̀. Alhaj ẹlẹ́kẹ́. Ẹ kàn dé báyìí, ẹ wo ẹ máa tí mo fẹ́ kẹ́ ẹ ṣe. Ṣe rí ẹ̀gẹ́ yà white? Ẹ kì í sọ̀rọ̀ àwàdà o. Ẹ wo ẹ̀gẹ́ yà yín náà white. Ṣe wá rí méjèèjì tó súnra alága ẹ wá ṣe òun ní gold. Ẹ bá ti wá dé tá a jókòó báyìí, kọ́lá tí n bá sọ̀rọ̀ ẹ̀ ní ẹ kẹsì báyìí ní.
وما أكل تركي هواه فإنما شريعة موسى أتلت بمحمد.
Ẹni sallallahu alaihi wasallam. Ẹ̀yà máa kéwọ́ ẹ̀ wúlẹ̀.
شريعة موسى أتلت بمحمد.
Ah, Ọlọ́run wọlé ajá ń wí lọ́wọ́ yìí. Àfa Abdulaziz ọlọ́jẹ́, Ọlọ́run kọ́ wọlé ajá ń wí lọ́wọ́ yìí. Kọ́ bá wa ṣàánú Liman.
Àmín.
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 Ngbè mí ìwẹ̀wù tí ń gé jáde, wọ́n ti gómìnà ṣìdí. Ó tiẹ̀ tú ẹni tí máa kó wá pẹ̀lú mọ́tò ní kò sì ní í pèèyàn. Wọ́n kàn sílẹ̀kùn, yóò sì fìdí mọ́tò bọ́ bẹ̀, yóò sì já gbogbo ẹ̀ kalẹ̀, yóò sì tọ́nu padà. Liman tẹ́rí kì í fẹ́ kéèyàn mọ̀ pé òun ṣe kankan. Bó ti ní alájì ẹ tí ní lásìkò kàrà náà wọn ní ah ntòkùn lẹ̀ pọ̀ ọ̀yẹ́ lómi sálẹ̀ tí a wà ní kùsì ká wàláhì ẹ̀yin kan gbọ́dọ̀ àgbẹ̀ kínní àmì síkà àwọn mi ò síkà ẹlòmíì sì kọ́ kó wọn sóore kẹ́ ẹ dákọ̀ ń gbé ẹ̀ ṣe báyìí. Lima níbo lẹ wá wá sàmúnì ah èmi ń bẹ lẹ́kọ̀ọ́ báyìí torí jọ Mọ́ndé náà mo dé àlọ́ sí wá sí èmi ń bẹ lẹ́kọ̀ọ́. Ó ní ẹlẹ́kùnrin sẹ́dá kan dábàá kí 300,000 tèmi ń dédé mo ní Jamiu Jamiu ti gbà bẹ lọ́wọ́ Jamiu báyìí 300,000 bẹ lọ́wọ́ Jamiu. Àwọn owó mi náà ń bẹ tó pé èmi nínú wọn lèmi ti ń ra ogun tí ń ra rìn tẹ́yìn ọmọ èmi ń fà yọ ni bí wọ́n bá ti dé èmi ó ṣe nǹkan wọn àmọ́ wọ́n fà yọ. Ẹ bí a ti mú la máa dá padà sí torí òkú fún akọ́bọ̀ ẹnu rí ó sì dùn pé bí wọ́n gbà nǹkan. Àtẹ̀kí àwọn àwòfà ẹ̀nàmà.
وما أكلت هواه فإنما.
Ọlọ́jọ́ da fún màálù òun náà ó ní 5,000 tó wù ní.
شريعة
Ń bọ̀ gbogbo ẹ̀yin kan náà bẹ́ẹ̀ yàn yín ó yẹ kẹ́ da owó fún wa lálẹ́ yìí. Ó yẹ kẹ́ da sọ́lọ́wọ́ lálẹ́ yìí gbogbo ẹ̀yin kan náà bẹ́ẹ̀ yàn yín. Bọ́ọ̀ bá ti ṣe mọ́ mọ́ fún gbogbo bíbí náírà o. Bọ́ọ̀ bá ti ṣe mọ́ ìwọ náà ṣètò lálẹ́ yìí á ṣe lọ́nsìn lálẹ́ yìí láàrin wa yìí. Á tiẹ̀ mọ́ láǹtàdá a'udhu billahi minash shaitani rajim. Ọ̀nà pọ̀ tá à ń yà ẹ̀rí àti ìbí kan táwa tó fẹ́ bọ́ bòmí nù. Bisimilahi rahmani rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ jókòó ní ìfẹ́ kọ́.
بسم الله الرحمن الرحيم.
Tó súnmọ́ ẹ̀yìn.
لا تنالوا البر، لن تنالوا البر
Hatta tunfiqu mimma tuhibbun.
حتى تنفقوا مما تحبون.
Wọ́n náà jẹ́ kó máa hàn. Àtà orí hatta tunfiqu mimma tuhibbun.
لن تنالوا البر.
Ọlọ́run lè lè róore ẹ̀wọ́n lọ́hùn nínú Kùránì ó ní ẹ̀ lè róore oore mi Ọlọ́run kò lè dọ́dọ̀ yín rárá.
حتى تنفقوا مما تحبون.
Ọ̀yá ìbò ti ké ni.
حتى تنفقوا مما تحبون.
Absalam gan Absalam ọ̀rẹ́ Bukhari òun náà 10,000 tó wí ó ti san láti Àbújá àwọn àbí Ọlọ́run fèrèjì ìyá rẹ̀.
Àmín.
Ọlọ́run bá wa kẹ́ yọ bá wa gẹ́.
Àmín.
Ọ̀làlá ilaha illallah.
Àmín.
Bàbá wa gbalagbà ẹ káàbọ̀ tó lan tanalul birra àṣẹ gbogbo àwọn tí ń fún wa lówó rìn pé ẹ fi ṣe báyìí ẹ fi ṣe báyìí látòkè òkun ní Nàìjíríà náà ni àṣẹ kódà ètò mi tèmi máa ń ṣe lórí rédíò Diamond 88.7 nílọrin ní live ní aago 11 sí aago 12 àwọn èèyàn sì kẹ́bùn wá bá Ọlọ́run ó jọ da fún Danjuma bread.
Amina.
Àmín.
Ọlẹ́ni ẹ bá ti gbẹ tí wọ́n bá gbà béèrè yìí ẹ fún wọn búrẹ́dì búrẹ́dì jẹ̀ǹgò jẹ̀ǹgò báyìí ni tí ẹ sì mọ̀ gẹ́gẹ́ bí ẹ bá jẹ búrẹ́dì Danjuma èyí máa tún gbé ni búrẹ́dì ẹ ní àlùbáríkà púpọ̀ kìí ṣe èyí tẹ̀yàn gbé kalẹ̀ chọ́ọ̀kì kan láàrin jẹ́ búrẹ́dì Danjuma Ọlọ́run ó jẹ búrẹ́dì gbogbo ibi tó nílé lẹ́sìn Ọlọ́run ò ní jẹ́ jóná.
Àmín.
Bẹ́ẹ̀ náà tún ní bàbá wa Prince Madibo tí bàbá wa bá a lọ́rin òun wá kó bàtà wá bedroom slippers àti kẹta àfi wẹ̀ wọ́n kó wá gèlè tẹ́ ni pé ẹni ọba ti gbàgbére ẹ máa fún. Bẹ́ẹ̀ náà ni Abídèmí Salawudeen láti Èkó òun ní tó mo ti lágbára mọ́ ni káàdì 10,000 ni. Bẹ́ẹ̀ náà tún wà ní tani rí ẹ wá wo Liman òun wá kó sẹ̀mó wá 10 kg 50.
لا تنالوا البر.
50 sẹ̀mó ẹ̀yọ̀ kọ̀ọ̀kan gbà tó báyìí.
حتى تنفقوا مما تحبون. لا
Orí bàbá bẹ́ẹ̀ jáná ni nígbà tó bẹ́ẹ̀ dúró bẹ́ẹ̀ ni tó gbé òní dúró rárá òkè tán. Hatta tunfiqu mimma tuhibbuna. Bá a ti kéwù.
لا تنالوا البر.
Ọlọ́ọ̀lẹ̀ kéwù.
حتى تنفقوا مما تحبون. حتى تنفقوا.
Tún dúró o tún bá sórí àlọ́wọ́ àfàyàyà ẹ ṣàánú ọmọ yẹn jáde rí ọ̀dà mo ní kó mójútó ọmọ yìí. Wọ́n sanwó lé kéwẹ̀ láti Èkó ba ẹrú Ọlọ́run kan ló ń sanwó lé kéwẹ̀. Jọ́tò tí ń tẹ̀lé wa yìí. Lan tanalul birra hatta tunfiqu mimma tuhibbuna. Ó tún wá padà lan tanalul birra hatta tunfiqu mimma tuhibbun.
لا تنالوا البر.
Títa ríro là á kọlà.
حتى تنفقوا مما تحبون. حتى تنفقوا مما تحبون.
Àfàyàyà lákùnmá jẹ́rẹ́ sí.
أعوذ بالله من الشيطان الرجيم.
Kò qualify fún ẹni tí wọ́n ń fún nìkan.
بسم الله الرحمن الرحيم.
Ìjọba àwọn tí wọ́n sàlátù rẹ̀ gan. Mo rò pé àwọn ọ̀dẹ̀ ni. Ń gbọ́.
لن تنالوا البر حتى تنفقوا مما تحبون.
Ọjọ́ ayé àfa. Sẹ́ni pé òun ṣe tún ìbú náà nígbà tó mọ̀ pé ilẹ̀ lòun ó dúró.
لن تنالوا البر.
Alẹ́ ilé ìrora èmi Ọlọ́run.
حتى تنفقوا مما تحبون.
Ẹ̀wọ̀n gan ẹ̀wọ̀n ti gé. Kẹ́ ẹ tó lè rọra èmi Ọlọ́run. Títí àfikà yìí náà nánú tẹ́ Bá fẹ́ nánu owó rẹ fún yẹn ló jẹjẹ bọ́ ọba lásọ tí kọ́bọ̀dù rí ọgbà mọ́ fáwọn tí ń rí ìhòhò àfi kẹ́ nánú tẹ bá fẹ́lẹ̀ tó lè rọrè mi Ọlọ́run.
لن تنالوا البر حتى تنفقوا مما تحبون.
Ẹ àwọn èèyàn ti dákẹ́ ẹ̀kẹ́ Kùránì. Ẹlòmíì olóhùn ọmọ Àlùkùránì ké lójú wọn dákẹ́, àwọn tó bá há míràsì bọ̀ ẹnu ẹ lè máa mú ọgbà aha kankan lálẹ́.
لن تنالوا البر
Ó jòkó lé ní a máa mú lọ́nu lé wa ni.
حتى تنفقوا مما تحبون. لن تنالوا البر حتى تنفقوا مما تحبون.
Allah ẹ kọ́ ẹ ní Allahu Akbar. Àmàkéwò ló jòkó lẹ́yìn mẹ́wọ̀n sí ọ̀sán máa wa lẹ́yìn lọ́hùn ni tọ́ wọ́n kà borí ni yóò dáa fún yín bẹ́ẹ̀ ti borí wa dáadáa. Ẹ lè rí kankan sí ẹ lè rí bírà dá, ẹ lè dá bírà hàtà tún fi kómi má tó ìbú nà àfi kẹ́ nánú kẹtẹ́ nfẹ́ kí la sì nfẹ́ owó la fẹ́ràn la dé mọ́lẹ́ nánú ẹ̀ fọlọ́ náà làwọn yẹn wá náà yìí. Ismail Akago Amẹ́ríkà ló wà, ọmọlúwàbí èèyàn ni inú àwọn tí ń dá sí ìjòkó yìí yóò ní ẹ sá ẹ má dàá kọ mi mo ṣe fọlọ́ wọ́n pọ̀ bẹ́ẹ̀ gbogbo wọn ní dàá kọ fún yín. Bọ́lá hàn Alex Christian nìbà ó ní báyà tó lè tèmi lòún fi wá di mùsùlùmí, ó ń toró òun fẹ́ràn wá sí mi púpọ̀ wàláhì wà Rabbul Kaaba bó ti wí nù ó ní báyà tó lè tèmi máa change sí Islam, mo fẹ́ràn wá sí i gan púpọ̀. Bọ́lá hàn Alex Christian nìbà wọ́n pọ̀ bẹ́ẹ̀ a máa dáko wọn. Torí náà ìwọ àlìkálà mi lọ huwa ẹ̀kọ́ má khalaqtu khalqi illa li mahabbati ma khalaqtu khalqi illa li mahabbati Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀dá ẹ̀dá kan náà àwọn ẹ̀dá mi ìwọ àlìkálà mi àyàfi kí wọ́n lè máa bá nífẹ̀ẹ́ sábẹ́ Muhammad
sallallahu alayhi wa sallam.
Níbẹ̀ làfà àti wá lọ. Bàbá ankala àtẹ̀kẹ́ àwa fa innama shari'atu Musa utilati bi Muhammadin.
تركت هوى موسى.
Àfààní ojú ọ̀nà ti Musa, ojú ọ̀nà ní Musa mo jù ú lẹ̀.
بحب محمد.
Kí ló yẹ jù ú lẹ̀? Mo kórìíra Musa, mo sì pé Musa yéé sòjìṣẹ́ Ọlọ́run. Àmọ́ tarakitu hawa Musa.
تركت هوى موسى.
Mo gbójú ọ̀nà ti Musa ni mo gbé jù ú lẹ̀.
بحب محمد.
Pẹ̀lú ìfẹ́ alẹ́ Muhammad tó wá dé.
هديت.
Ó nígbà mo pé tí mo tẹ̀lé ànábì ìwúdí tù mo wá dé ní ọmọ náà. Wọlé
لولاه ما كنت أهتدي.
Wọlé òláhùn máa kuntu ahadadi.
هديت ولولاه ما كنت أهتدي.
Ọ̀yá yàrá. Wọ́n mọ̀ wá lé ní ọmọ náà bí ẹ bá wá sọ láàrin ní ìní mọ̀nà ó ní àmọ́ wọ́n máa ń kala tàkì hawa fa ìnàmà.
وما أكل تركي هواه فإنما.
Ó ní gbígbé jùúlẹ̀ tí mo ju ọ̀nà tí Musa nílẹ̀ wọ́n máa ń kala kìí ṣe pé mo wá kórìíra rẹ̀ tàríkì nípa jùúlẹ̀ tí mo jùúlẹ̀.
هواه فإنما.
Tàríkì àwa ojú ọ̀nà tiẹ̀ tí mo gbé lẹ̀ ni mo kórìíra rẹ̀ wọ́n máa ń kala tàríkì àwa fa ìnàmà. Ó ní torí pé dájúdájú ṣẹ̀ríà
شريعة موسى
ó tẹ̀lé àti bí Muhammad.
شريعة موسى أتلت بمحمد.
Abdulkadiri ndélẹ̀ kí n gbọ́ gbogbo pé ṣẹ̀ríyàtú Musa ó tẹ̀lé àti bí Muhammad. Wíbẹ̀.
شريعة موسى هتلت بمحمد.
Ẹ̀yin lè wá wíbẹ̀ jẹ̀mọ́ ṣẹ̀ríyàtú Musa ó tẹ̀lé àti bí Muhammad. Ẹni sallallahu alayhi wa sallam.
Alayhi wa sallam.
Ó ń torí pé ṣẹ̀ríyàtú Musa ojú ọ̀nà.
Ti Musa ni ó ti láti ní Muhammad.
محمد.
Ń tẹ̀lé tàbí Muhammad náà ni.
شريعة موسى أتلت بمحمد.
Torí náà má jẹ́ ayé àkímọ́. Ìwọ àlìkọ́lá mi. Huwa ẹ̀kọ́ ńwọ̀dé da kan. Àfikún ó lè máa bá fẹ́ràn ní Muhammad.
Alayhi wa sallam.
Ọlọ́run tó la ó kọ́ ara ẹ̀ sí méjì tó wà fi tà nábì. Bẹ́ẹ̀ bá ní la ilaha illallah kí lóò fi tẹ̀lé?
Muhammadu Rasulullah.
Àtọ́jọ́ pé la ilaha illallah Ayuba Rasulullah Sakariyahu nabi àṣẹsọ bẹ́ẹ̀. A sì ń pèrún ó kọ́ rẹ̀ níbẹ̀ bẹ́ẹ̀. Ashhadu anna Muhammadan Rasulullah. Ashhadu anna Muhammadan Rasulullah. Ẹ̀ tí wọ́n sọ pé ashhadu anna Ayuba Rasulullah. Àwọn yóò ní nǹkan ṣe rárá nìyí. Anábì Ọlọ́run sí ni. Àbá yàyà. Kí ni tọ́pìkì rí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run?
من كان يؤمن بالله واليوم الآخر.
Ẹni bá jẹ́ ntọ́ bá gbọ́ lọ́wọ́. Ọgbọ́n lọ́wọ́ bá gbọ́ tó tún wá gbà pé bẹ́ẹ̀ ni ọjọ́ kan yìí ń bẹ, ọjọ́ àlùkìyámà ń bẹ.
وقدره.
Ọgbà yìí ń gbọ́ tá ó tún wá gbà pé ó kádàrá Ọlọ́run náà tún bẹ.
وقضائه.
Ó tún wá gbàgbọ́ bẹ́ẹ̀, ó tún wá gbà pé ó tún wá gbàdájọ́ Ọlọ́run ọba gbọ́.
فعليه أن يعرف أن أمر الله.
Ó ti dandan fẹ́lẹ́ yìí ń pé kó mọ̀ nípa Ọlọ́run.
أن أمر الله بينكم فيكون.
Ẹni tó gba gbogbo wọn ni gbọ́, ó ti wáyé kọ́ mọ̀ pé bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run láàrin rí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ kún fàyẹ̀ kún. Abẹ́rẹ́ fa innamal amru bayna al-kafi wan-nun.
فإنما الأمر بين الكاف والنون.
Ẹ lọ́kọ̀ ẹ̀ wí bẹ́ẹ̀.
فإنما الأمر بين الكاف والنون.
Fa innamal amru bayna al-kafi
والنون. فإنما الأمر بين الكاف والنون. ما بين غمضة عيني وانتباهتها يغير الله من حال إلى حال. يغير الله من حال إلى حال.
واسترزق الله مما في خزائنه فإنما الأمر بين الكاف والنون.
يغير الله من حال إلى حال. يغير الله من حال إلى واسترزق الله من ما في خزائنه. يغير فإنما الأمر بين الكاف والنون. فإنما الأمر بين الكاف والنون.
A kì í ní àti ẹ̀nà kan pẹ̀lú bisimilayi ọlọ́mọdé ọ̀yàyàkuyà. Tẹ́wọ̀ rẹ̀ méjèèjì pàǹpàǹ sọ lẹ́ẹ̀kọ́ tẹ́wọ́ méjèèjì èyí ìyanjú Ọlọ́run jẹ́ ọ̀yanjú ni.
آمين.
Bá a bá ń lọ ọ̀tún ó sì máa lọ òsì Ọlọ́run mọ̀ sí bẹ́ẹ̀ fún ọ bí a bá ń lọ ní kò máa lọ. Ẹlẹ́kùn ẹ̀ sáà mi fún mi.
آمين.
Ọlọ́run jẹ́ ń tà ń wí Ọlọ́run jẹ́ oyè.
اللهم آمين.
Bí wọ́n bá yẹ èèyàn báyìí tó yẹ pé kò mọ nǹkan kan òun lóní ẹnìkan ò sì ní pétì. Ọlọ́run lọ́mọ yẹn tó kéwù yẹn tó ti bẹ́ yàn ní tó wá gbọ́ wá sí. Bẹ́ẹ̀ bá gbé dìrì wọ́n máa gbé. Ndé. Wastarisiki lọ́ọ́ mímá fi khasa'inihi. Wíbẹ̀.
واسترزق الله
Mímá Khaza'inihi.
مما في خزائنه.
Fa innamal amru bayna al-kafi wan-nun.
فإنما الأمر بين الكاف والنون. فإنما الأمر بين الكاف والنون.
Àfa ńlá, àfa ní kìlá àmì máa fi khaza'inihi. Yà wá sí kí lọ́dọ̀ Ọlọ́run mi máa fi khaza'inihi inú tí ń bẹ́ nínú pẹpẹ ẹ̀rọ Ọlọ́run tí ò lè dínkù bí ti ń nà tó fáyé wọn kò mọ̀ pé nà. Ó ń torí pé
فإنما الأمر بين الكاف والنون. فإنما الأمر بين الكاف والنون.
Ó ní tó jẹ́ wíbẹ̀ fún ọ ni pé fa innamal amru ó rí ọ̀rọ̀ Ọlọ́run bayna al-kafi wan-nuni láàrin kún fàyàkùn láàrin ọ̀rọ̀ ẹ̀. Àfẹ́ ẹlẹ́gẹ́ yóò lọ Mọ́kà, kí ni ọ̀jẹ̀ sábàbí wá sí alẹ́? Bukhari kọ́ o, kọ́bọ̀ mi ò sí bẹ̀ wá sí alẹ́. Ẹ wọ́n lọ́wọ́ ọlọ́kadà ọgbà ọ̀kadà tuntun, Bukhari Musa kọ́, kí ló jẹ́ sábàbí ẹ̀? Wá sí alẹ́. Ẹ tiẹ̀ wá gbogbo Ọlọ́run wọn lẹ́nu ya fún lọ́kadà ni kọ̀ wá wá sí rí. Ẹlẹ́ẹ̀kejì tí ó wà nù. Àdúrà wá dáa kéèyàn ó ṣe àbí ọ̀dà àbí ọ̀dà. Wastarzik Allah mimma fi khaza'inihi fa innama al-amru bayna al-kafi wan-nuni. Kí ló ń dààmú sí? Kí ló ń wàhálà sí? Rí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ló ní àfa kí ló wí sign of ẹ̀. Ẹ̀rí kọ̀mọ́ndà.
أيا نايما في الليل دون تهجد وفي ليلة.
Sign and wonders of Almighty Allah. Iná ni of the Almighty Allah. Sign and wonders of the Almighty Allah. Òun ni rí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Àwọn àbúrò ìbò béèrè pé kí ni à ń jẹ́ rí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, kò yé wọn mọ́. Àwa sọ fún wọn òun pé sign and wonders of the Almighty Allah ìní jẹ́ rí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Òun ni topic wa lẹ̀. That is today's topic. Afáyàyà.
لا إيمان
Kò sí nígbàgbọ́.
لمن لا يؤمن بذلك.
Kò sí bọ́lọ́wọ́n bá gbọ́ fẹ́ tí ọba gba gbogbo dáhùn tí ọba gbàgbọ́, kò sí bọ́lọ́wọ́n bá gbọ́ fún.
قضاء الله.
Làfààfin wọn pé àmín bi rabbika wal malaika wal kutub wal anbiya wa bi yawmi yafuna al alam.
آمن بربك
Bọ́lọ́wọ́n ọba rẹ gbọ́.
والملائكة
Àwọn màláíkà gbọ́ àti gbogbo tírà.
والأنبياء.
Gbogbo àwọn ànábì ọlọ́wọ́n ọba gbọ́ wa bi yawmi yafuna
العالم وبأنبياء وبيوم يفنى العالم.
Bọ́ bá gba gbogbo ẹ̀ wáyé, ó tún wá gbà pé bẹ́ẹ̀ ni. Ìjọ kan bẹ táyé ọ̀tàn yóò dojú dé, yóò tọ̀ yányá. Bọ́ bá gbàgbọ́ bẹ́ẹ̀, la iman la, kò sí bọ́lá ọba gbọ́ bẹ́ẹ̀ tí ọba gbàgbọ́ yàyà sọ́kòtò.
لأن قضاء الله حتم على كل الورى.
Torí pé ìdájọ́ Ọlọ́run Ìdájọ́ Ọlọ́run ó ti parí, Ọlọ́run ti jàn ní stamp, ó ti tán lórí gbogbo tí jẹ́dá.
من أراد به الله العزة.
Ẹni Ọlọ́run bá ti gbèrò pé mo fẹ́ kí lè yọ ga.
من منعه.
Àfààní mo bẹ́ẹ̀ bí ta ló lè hánà fọlọ́ pé mo sì bẹ́ẹ̀.
ومن أراد به الله ذلا.
Ẹni Ọlọ́run bá ti ní mo fẹ́ yẹ̀yẹ́ eléyìí, mo fẹ́ yẹpẹrẹ eléyìí, mo fẹ́ dọ̀tí eléyìí, ayé tó wá mo fẹ́ dọ̀tí rẹ̀, ayé tó wá mo fẹ́ yẹ̀yẹ́ rẹ̀, ayé tó wá mo fẹ́ wọ́n máa fi yẹpẹrẹ ròyìn ẹ̀ pé lágbájá àtòkùn àtàwọn ọmọ tí wọ́n bí wọn ò ní ga, wọn ò ní go láàyè ẹ ti bá fẹ́ ṣe bẹ́ẹ̀ fún.
من دفعه عن ذلك.
Àbáyà man dafa'ahu ala dhalika an dhalika, tá a lè pé kò ní rí bẹ́ẹ̀, tá ló lúwẹ̀ ẹ Wọ́n á ní wẹ̀ kàǹkà mẹ́jọ nígbà tí ń wẹ̀ kàtá wọ́n ní ma jù ẹ̀yìn nígbà tí ń wẹ̀ kàtá wọ́n ní ma wọ́n bá tí wọ́n jẹ́lẹ̀ kẹjọ sẹ́yìn dé kí n kàn họ́ ni ń họ́ nu lédè ìyàtọ̀ ń fẹ́ dàtọ̀ ọmọ nù òun bá sọ pé òun lẹ́ pa ọba wọlé kí lóò dé wọ́n rẹ̀ kọ́ àwọn Aláàjì ń sí eré àwọn nìkan wọ́n sáré kí ń hùwà ọmọlúwàbí gbogbo hòhò tí fi pamọ́ látijọ́ yìí ìyàwó àbúrò rẹ̀ wá rí tí gbogbo ẹ̀ ṣe dìgbà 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 nígbà tí ń sáré lọ. Òun wá ròyìn fún wọn láàárọ̀ pé àrè mọ̀nulé mo rí mọ̀nulé báyìí. Àṣẹ kan bẹ lára àwọn Aláàjì tó wá bí wàkúwà tó ń wá kí tó dúró tó lọ. Náà.
فليعلم الإنسان.
Kéèyàn kọ́mọ èèyàn yà lọ mọ̀.
أن الله رازق بلا حساب.
Ìwọ́n tó wá gbọ́ wà lálẹ́ yìí lọ́ọ́ mọ̀ pé bẹ́ẹ̀ ni Ọlọ́run a máa sáàsìkì fún yẹn bila hisab láì ní sírù ẹ̀ pé èyí tí mo fún ọ̀hún tó 40 mo fún ọ kò ní sírù ẹ̀ kí lọ́kọ́ lọ́mọ yóò ṣe fún ọ ni. Ìwọ máa lówó, ìwọ máa lọ́lá, ìwọ máa nípò, máa bọ̀ kílẹ̀ ọmọ rọ, máa rí jẹ, máa rí mu, máa rí ná, máa rí lò, máa rí rọrùn, máa rí dẹ́kun. Yóò ṣe fún yàn tí ò ní kò sí tọ́kàn.
رازق بلا حاجة.
Rọ́ọ̀sìkún bila hajatin. Ọlọ́run ọba tí yóò ṣe yóò sàásìkí fún yàn, yóò pé gbogbo rẹ fún yàn, yóò kó tìyàn bila hajatin láìsí bùkátà kan tí ń retí lọ́dọ̀ ẹ̀dá pé ah n bá ṣe báyìí fún báyà òun náà bá ní yóò ṣe báyìí fún mi. Ọlọ́run ò retí nǹkan ṣe tiẹ̀.
يفعل في ملكه ما يشاء.
Ọlọ́run tí máa ṣe tó wù nú agbára rẹ̀, inú ipò rẹ̀, inú ọlá rẹ̀, bó ti ṣe fẹ́ ní máa ṣe.
وحكمه السراء والضراء.
Ìdájọ́ Ọlọ́run kí ló pé ìdájọ́ Ọlọ́run?
السراء والضراء.
Bàbá wa ẹlẹ́gẹ́ ẹ̀rí ìdájọ́ Ọlọ́run yóò ṣe ìnira fún, yóò sì ṣèdẹ̀kùn fún yàn.
كلمة كن فيكون.
Ẹ wá rí gbólóhùn rí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tá à ń túrìtì lálẹ́ yìí.
كلمة جليلة.
Kalimatun jalila gbólóhùn kan tó tóbi.
إن كان في المال
Ní bá ń bẹ nínú owó èèyàn.
صارت كثيرة.
Owó náà máa pọ̀ sí i ní jẹ́ owó Sàràkí ọ̀pọ̀ sí àti owó Bùkọ́lá gbọ́dọ̀ tán lówó ní ẹ̀mẹ́lómi o. Ẹni jẹ́ owó wọn pọ̀ sí ilé Sàràkí kún fàyẹ̀ kún Ọlọ́run ni wọn ò lọ́gbọ́n kan, wọn ò gbọ́n jù á lọ, wọn ò sì lágbára tó a. Wàhálà ìjà láì Bùkọ́lá ò lè pa àpò rẹsì méjì, kò tó bẹ́ẹ̀. Àpò rẹsì méjì bí ẹ jẹ́ kí lídà wọ́n tẹ̀sí ẹ̀ wò, wàhálà yìí ọ̀lọ́ọ̀lẹ̀ díẹ̀, kò tó bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ wá lóko lówó àbí ẹ lọ́jà tuntun, ẹ wà kó yẹn gan Awúsá ó sì rú méjì gafara gafara. Bó ti wá lágbára tó ní kò sówó, kò wá sówó. La ilaha illallah. Ọlọ́run ọba ẹjọ́ gbọ́dọ̀ gbọ́ sàgbákò gbọ́dọ̀ ń bọ́ lára tọ́lọ̀ bá kó tiẹ̀ ọ́ onílé kejì yẹn gbọ́dọ̀ ń bọ́ lára rẹ̀ bó ti kọ́ tiẹ̀ nu. Ẹ má pẹ̀gà, ẹ má dẹ, ẹ má kìtà kẹ má sọ̀rọ̀ àwọn ilé ẹnu olùsí àwọn olówó àdúgbò wa nù ẹ ní wàláyé kí lọ́kàn náà ń gbẹ̀lú ẹnìkan bẹ́ẹ̀ tí tún gẹ̀ wọ́n tí wọ́n sì tún máa dá sí. Kọ̀ máa sí ọ̀kan lọ́hùn kí lọ́kàn lọ́hùn pẹ̀lú ẹnìkan gẹ̀ wọ́n. Ọmọ àdàmọ̀ burú wa wọ́n sì kéyìn tán ẹ káwọ̀ láyà ẹ kúnná ọjà ti ṣe lónìí òun náà ní dáadáa ni gẹ́gẹ́ bí àníyàn tiẹ̀ ọ wọlé wọn tán. Àwọn ìyàwó Bùkọ́lá ládùúgbò wa náà àwọn olówó nù wọ́n ṣe kí ni kọ́ra àwọn ò wúlò ládùúgbò wa yìí bó wọ́n sì tún wá wúlò ṣé o gbóúnjẹ ilé wọn ni kí wọ́n kó fún yín bó wọ́n sì tún wá wúlò sẹ́nu wọn tọ́lọ́kọ́ bọ̀ sí wọn náà dáhà náà bẹ̀rẹ̀ wọn sí pé wọ́n lọ́wọ́ àdúgbò lọ́dọ̀ ọlọ́mọ ṣe kí wọ́n kó fún yín ni èyí tá fún yín náà lẹ́ẹ̀ mọ́rẹ́ yìí àdúgbò fẹ́ lómi nìkan yóò sì ọ̀sọ́ nù. Àmọ́ tó ní tán torí ẹ̀ ṣe jàre ńgbà sọ́sìn láìpẹ́ lọ́ọ́ sọ́nù ẹran òsì tí wọ́n fún wa nù la ìlà òun ti ní ládàá tiẹ̀ ẹ̀yin lẹ sàgbákò bẹ̀ bí àníyàn tí ọ̀dà ẹlòmíì wá rí bí ìnáwó ilé epo ọmọ agbẹ́sẹ̀ yàwó ọba kìnínní náà ni ọwọ́ àdàbí bẹ́lí tí yíbò tó ti gbó ẹ̀yin lẹ tọrọ ẹ̀ yóò sì bọ̀ tà fún yín bọ́lá òun ti ṣe nù àfa kéwù
إن كانت في الأولاد.
Nǹkan ní ti fi kíni.
في الأولاد.
Rí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run bàbá wa ọ̀rẹ́ bàbá oníwàásí àgbáyé ẹ̀rí rí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́ bẹ́ẹ̀ ń bá bẹ lára ọmọ téèyàn bá bí.
صاروا ناجحين.
Sọ́ọ̀rù najihin gbogbo Mose sì rí láyé wọ́n là wọ́n lù Ọlọ́run ó kó wọn yẹ kó mi gbogbo nǹkan.
وإن كانت في حياة الإنسان.
Rí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run ọbẹ̀ ń bá ń bẹnu ìgbésí ayé yàn.
صار جليلا وشريفا.
Ẹni rìn sọ̀rọ̀ jalilan yóò dẹ̀yìn tó tóbi láyé sharifan yóò dẹni abiyì láwùjọ.
فانظر إلى قوة الله.
Ẹ jama Buhari Foundation ẹni nà.
نعم.
Ẹ wá wo agbára Ọlọ́run.
قوة وكن فيكون.
Wà kún fọyà kú nìyí ẹ wá wo agbára Ọlọ́run ẹ tún wá wo rí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run.
في سيدنا آدم.
Kó báyìí kó Ọlọ́run wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni ẹ wá wò ó lára Sayyidina Adam alayhi salam bàbá la bàbá gbogbo ayé àbá bàbá la bàbá gbogbo ayé. Wa in yakun lahum fi asli sharafun yufakhiruna bihi. Ọ̀nà onítọ̀ ọ̀nà máìkì sí kọ̀fẹ́ gbà àwọn ẹ̀kọ́ owó ni pé wọ́n ní 10,000 tiẹ̀ ni yóò máa béèrè ọkọ̀ tó láti tó máa gbé àgbọ̀n kankan àgbọ̀n kankan. Wa in yakun lahum fi asli sharafun yufakhiruna bihi fatinu walimau ẹ̀wí bẹ́ẹ̀.
يفخرون به فالتين والماء.
Ọmọ ìyá mi bàbá bẹ́ẹ̀ ṣe fáàrí.
La ilaha illallah.
Bàbá bẹ́ẹ̀ ṣe fáàrí ṣe máa níwọ̀n. Yufakhiruna bihi nítorí ẹ̀kẹ́ máa fi ṣe fáàrí ẹ̀ máa ní fatinu walimau máa sọ fún wọn máa ju agbádá pé áá èmi Bukhari Musa ọmọ ẹ̀rọ ọ̀fọ̀ ọmọ omi òórùn ẹ wà wọn àbá àbí. Anásùnmí jìyàtí tìmùsáàlì akífà abuhum Ádámọ̀ wàlẹ̀ ọmọ Hawa ọlọ́wọ́.
الناس من جهة تمثال أكفاء أبوها آدم ولهم حواء.
Gbogbo àwọn èèyàn agbègbè kan náà láti jáde wá àtọlówó àtọlọ́lá ẹni orílẹ̀ kọ́ àtàyálégbé ẹni ọ̀rọ̀ máa bí àtàgàn ẹni ayédèrú àtẹni ayé fún mọ́ ẹni ó jẹ́ ẹni fẹ́ àtẹni tí jẹ́ ntọ́ba rí la ilaha illallah méjì àtẹ̀ntì mùsàlẹ̀ akẹ́fà ó.
أبوها آدم ولهم حواء.
Àbá yà tó kótó Abu Ádámọ̀ bàbá yíyáyá òun ni Ádámà wàlẹ̀ ọmọ Hawa ó.
أبو آدم ولهم حواء.
Abu Adam bàbá la bàbá yíyáyá òun ni Ádámà wàlẹ̀ ọmọ Hawa ìyá ńlá gbogbo wa yáyá òun ni Hawa. Kí ni jẹ́ Hawa? À ń bọ̀ mẹ́jọ mi àfa.
حينما خلقه الله ونفخ فيه من روحه.
Nígbà tó lóun dà nẹ́bí Ádámà. Ọlọ́run wá fẹ́ sí i la inú àwọn ẹ̀mí tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run.
فأمطر عليه مطر الرحمة والسوء.
Ọlọ́run bí àtọ́bẹ̀ tó lọ́run fẹ́ mi sí la Ọlọ́run wá rọ òjò lé lérí irú òjò wo rí òjò ìbànújẹ́ Ọlọ́run rọ̀ Ádámà lérí òjò òdùnnú Ọlọ́run rọ̀ lé ànábì Ádámà lérí.
40 سنة.
Ẹ dábọ̀ 40 ọdún 40 years lòjò ìbànújẹ́ fi ń rọ̀ lòjò òdùnnú fi ń rọ̀ lé Ádámà lérí àti bó ti wọ ọ láyé tó ó bànújẹ́ bó ti wọ ọ láyé tó ó rí dùnnú bó ti wọ ọ láyé tó ó sunkún bó ti wọ ọ láyé tó ó rẹ́rìn la ilaha illallah.
ثم بعد ذلك
Lẹ́yìn wá gbà náà.
قال كن بشرا كن بشرا.
Nígbà tó jò rọ̀ lélẹ́yìí tán, òjò ìbànújẹ́ àtòjò dùnú tọ́lọ́run fi ń tẹ́ ọ sí yín pé gbogbo ẹ̀ lẹ́ẹ̀lò. Ọlọ́run wa ni kọ́n bashara ìwọ Ádámà ọ̀yà di ẹ̀dá.
فعطس.
Ànábì Ádámà di ẹ̀dá báyìí, tọ́lọ́run ní kọ́n di ẹ̀dá, ń dẹ̀dá báyìí dé tó mi báyìí ó sì ó sì.
فعلمه الله كلمة التحميد.
Ọlọ́run wá ju sáà nàbí Ádámà, Ọlọ́run nù lẹ́nu ẹ̀, kí ló nù lẹ́nu ẹ̀? Ọlọ́run fi mà á, kí ló fi mà á? Kalimatu tahmid, gbólóhùn kéèyàn fi dúpẹ́.
فقال الحمد لله.
Ànábì Ádámà sì sọ̀rọ̀ ní o alhamdulilayi alhamdulilayi.
فانظروا إلى عيسى عليه السلام.
Ẹ wá wo Ìsá, ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kọ́ máa bóun náà.
خلقه الله بغير أب.
Ọlọ́run dá òun náà. Òun kò tiẹ̀ ní bàbá. Ṣé gbogbo wa la náwó sí pé bàbá mi ni, bàbá mi ni? Ànábì Ìsá kò ní bàbá.
وإنما قال الله لأمه.
Ẹnu tọ́lọ́run sọ fún Mọ́ríàmà ìjọ náà ni pé.
حينما حمله في بطنها.
Nígbà tó gbé oyún Ìsá sí.
كن بشرا.
Ọlọ́run wọ̀ ní ti bẹ̀rẹ̀ nù Mọ́ríàmà kún bashara di ẹ̀dá ń bẹ̀ la ilaha illallah.
فكان كما أراد الله تعالى.
Àbáyà lódodo àti ọkọ mi ò súnmọ́ mi ní ẹ̀jẹ̀ lóyún.
La ilaha illallah.
Ń súnmọ́ ní òjò lóyún àti à ń tara wa ni àti ká gbádùn ara wa nílé yìí.
Allahu akbar.
Ẹ̀rí kanakana ní bímọ láìsí yé kò yé kọ̀ pa ẹyin tí kanakana bá ti wò yóò lé ẹlẹ́yin dé níbà, yóò lé ẹlẹ́yin dé tó bá ti wò báyìí kanakana náà jáde nù. Ológbò eégún, ológbò eégún wọ́n dara wọn kọjá báyìí.
La ilaha illallah.
Ó lè bí mẹ́fà. Àti egbò tiwa táwa ní tá à ń kú lọ díẹ̀ díẹ̀ ni àti Ọlọ́run bùn wá ní ká máa gbádùn ara wa ni. Ọlọ́run jẹ́ àwọn àlìjánnà. Wọ́n tún wá ní àwọn obìnrin àlìjánnà tún wá dá àwọn dá débi pé tó Ọlọ́run ló dá àwọn dídá tún yàtọ̀ àwọn bẹ́ẹ̀nbẹ́ẹ̀ Ọlọ́run ní gbogbo tí ń bẹ lára wọn ò ní bàjẹ́. Ṣé ẹ rí méjèèjì yìí ó dúró wandí ni kò ní wálẹ̀. Ṣé ẹ rí pé táyé gbogbo táyé yìí bọ́wọ́ ẹlòmíì ti tó bẹ́ẹ̀ náà ní ṣe ragabu ẹ̀ kèébí ma méjì gbogbo ẹ̀ hàn níbi ìtẹ̀kùtẹ̀. Ọlọ́run wá ní bẹ́ẹ̀ bá ṣe rere, bẹ́ẹ̀ bá láyé rere, bẹ́ẹ̀ bá rìnrìn rere, bẹ́ẹ̀ bá wùwà rere, bẹ́ẹ̀ bá jẹun rere, bẹ́ẹ̀ bá náwó rere, bẹ́ẹ̀ bá wọṣọ rere, bẹ́ẹ̀ bá láníyàn rere, bẹ́ẹ̀ bá kírun bẹ́ẹ̀ tí bẹ́ẹ̀ bá gbá rẹ̀, bẹ́ẹ̀ bá wá dàlí jẹ́ ńlá tiwọn òun dúró sílé kọ̀ọ̀kan lọ́wọ́ àánú ẹ̀. Iṣẹ́ ìṣe mi Ọlọ́run òun ni mo gbé bẹ́ẹ̀. Èyí tó mọ níwọ̀n yóò ṣe wá ń bí èyí tó ṣe ràgàdì díẹ̀ kì í ṣe ràgàdì tayé tí wọ́n lọ fún ẹ ní ràgàdì tí ó ṣe déédéé ọwọ́ àtẹ̀yí tí ó jọ̀wọ́ lọ gbogbo ẹ̀gbọ́ wá mú kò sì ní wálẹ̀. La ilaha illa ọlọ́wọ́ àwọn ìyàwó wa tó bá ṣe dáadáa tí wọ́n bá bá wa wọ ọbẹ̀ tí wọ́n náà yọ wà ní kíni ń rí bọ́ọ̀mù tiwọn náà tí wọ́n náà bá tún sí yóò dúró wáyé kò ní lọlẹ̀ mọ́. Ẹ̀rí kan lágbájá wa arúgbó ni lágbájá arúgbó tara lè jẹ́ náà kò sárúgbó mọ́.
La ilaha illallah.
A ní darúgbó yé ọlọ́mọdé àwọn àlìjẹ́ náà a ní darúgbó mbẹ. Ọ̀rẹ́ mi ò sí pé ibo ni pé látà ẹ̀mí tí mo súnmọ́ lánàá kí wọ́n tó pé kò sí ìhun mọ́ lálìjẹ́ náà a kí ìhun mọ́ a gbà àwẹ̀ mọ́. Bá a bá ti wò yín wọ̀ wọ́n bá ara wa bá ti ṣe gìsì ríra mú ni. Kò sí kíni.
Kò ságbo, kò ságbo lọ́hùn.
Ẹ ńgbà náà ẹ alájà wa nígbà tí ìyàwó mi wá rìpọ́ọ̀tù mi yìí ike mi yìí sí dáadáa wọ́n wá bá mi kí àgbo ọ̀gbọ́ ìṣàkà àgbo náà ṣe kò ságbó jẹ́ náà wáńdí ni bọ́ ọba ti pè báyọ̀ lọ́lọ́run tó nà yọ nàró ni ẹ wọ àlìjẹ́nà ẹ ọ̀nà kan láwàá tọ̀ ká tó débẹ̀ ọ̀nà làwàá tọ̀ yìí wákàtí márùn-ún ló kí ọ̀pọ̀lọ̀ ń kó jẹ́ kí ìrùn ọ̀rọ̀ Ọlọ́run máa tanra rẹ bí kú bá ká ọmọ òsì àgbákò wájú Ọlọ́run ọmọ àsìkò bọ́ọ̀lù ọkọ̀ gbọ̀nsẹ́jú ló tilẹ̀ ọjọ́ kò síwájú ló gbé ọ̀fẹ́ kí wọ́n dí ọ.
Ọlọmọ yẹn tí ò ní lọ́mọ kan. Ẹ bẹ́ẹ̀ lómi adéwájú mi ni kí ló kọ́ yín? Alfa Jamiu. Ẹ kéwú? Mo kéwú díẹ̀, mo kéwú díẹ̀, mo kéwú díẹ̀.
Akekuli ayo alka.
Ẹ kéwú? Mo kéwú díẹ̀. Ok, alhamdulilayi. Ẹ ti lọ Mákà rí? Ẹ ti lọ. Ẹ practice bí wọ́n ti wẹ̀ òkú, ẹ wẹ̀ òkú kiri. Bá ti di pé ẹ á wà mú a kọ̀ọ̀rán sọ ẹ lè lọ. Ó kọ́ tí ti jẹ́ Alájà Zinat ẹ̀ ń la àsàlátù bẹ́ẹ̀ ni àsàlátù ti bọ́ ni tààfà kàrí ń bọ̀ lájí kòbí àfa àti nǹkan òye ní ọ̀wà ẹwà ní òkè. Ẹ dákọ̀ ogún àfa ní gbogbo ajíkòbí yẹn, ẹ ọ̀rọ̀ pík ogún àfa àfa ẹ̀yin yọ èmi kú èmi ẹsẹ̀ ọmọ kéwù wọn lèmi àwọn àfa bàbá wa Kàmáàrú ẹni bàbá wa Lágége àwọn di méjì, bàbá wa Lágbàjì àwọn di mẹ́ta, bàbá wa lé olóṣùn àwọn di mẹ́rin, bí ìṣẹ́jú méjì èyí ṣe ẹ lọ. Gbogbo tó yẹ kẹ́ ẹ̀ mọ̀ ẹ̀ mọ̀ ẹlòmíì àwọn ọkọ̀ gbogbo bọ́ọ̀lù ni bọ́ọ̀kọ̀ àwọn bọ́ọ̀lù ti sọ̀rọ̀ ó pè tó ẹlòmíì ha yọ ka 14 fún wa nísìnyí. Ẹ wá bí ló kọ́ àwọn anábì Ọlọ́run ẹni kọ́ ka mẹ́jọ. Bó kọ́ àwọn anábì Ọlọ́run ti gbajúmọ̀ tó ní ẹlòmíì ó sì wí. Ẹ múra sẹ́sìn Ọlọ́run, ẹ múra sí tí ó jẹ́ ẹ̀rọ àlùjánnà, ẹ múra sí tí ó jẹ́ Ọlọ́run ó dunnú sí yín. Ìwọ́pọ̀ ọmọ rẹ kalẹ̀ ni pé àwẹ̀ níbọ̀ yìí o, èwo lọ Suliha ní mata àwọn tọ́lọ̀ ń fi kí ọ̀nù àwẹ̀ mélòó lẹ dín inú àwẹ̀ tọ́lọ̀? Ah mami, èmi dín mẹ́rin, ọ̀ya bẹ̀rẹ̀ lọ́la kọ́ gbà tán. Ǹjẹ́ o ṣe bẹ́ẹ̀ fáwọn ọmọ rẹ? O sì ráyè kọ́ dájọ́ ọwọ́ márùn. Ìyá gan, ìyá ni ọ̀sán tiẹ̀ yìí sẹ́ẹ̀, ìyá ọ̀sán tiẹ̀ ní ọ̀wá pa àwọn ọmọ. Ìwọ bàbá ọmọ ìjọ pa àwọn ọmọ rẹ kalẹ̀ láwọn ọmọ rẹ mú díá. Àwẹ̀ ní bọ̀ yìí, ṣàbá làwà yàbí.
Bẹ́ẹ̀ni.
Àwẹ̀ mélòó ló ní? Márùn náà ní alájà. Ọ̀yà bẹ̀rẹ̀ níjọ́ àlàmísì márùn kó pé. Ta ni ṣe bẹ́ẹ̀ nù wa? Àlìjẹ́nà là á sì ń wáyé. Àlìjẹ́nà là ń wáyé. Ìyàwó rẹ bímọ nù Ramadana, Ramadana kú mẹ́wàá ní ìyàwó rẹ bímọ. Ṣé yóò àlè gbàwé mọ́? Ńgbà wá sí gbogbo ẹ̀ tán. Ramadana ní bọ̀ yìí. Ìwọ ọkọ ọjọ́ pé ìyàwó rẹ. Rasida sọmọ pé ńgbà wẹ̀ la bímọ. Ìṣòro kó tí ì san bẹ̀rẹ̀ látọ̀ lálọ́. Mo fẹ́ kọ́ san mẹ́wàá yìí. Ta ló ṣe nínú ọkọ? Wọn á ṣàdúrà àlìjánnà gbogbo wa hóyàn kan. Ìjọ tẹríba fún bàbá rẹ, ǹjẹ́ bàbá rẹ jèrè rẹ? Ǹjẹ́ o wúlò fún bàbá rẹ? Ǹjẹ́ jọ jimá kọ̀ọ̀kan akásùpá àtàn ọwọ́ àlọ́dọ̀ àwọn alájí alájí àwọn aṣọ yín wò lẹ fẹ́ fọ. Bẹ́ẹ̀ báyìí sẹ́ta yín bá yín gbé sí àgbàntara yín bá yín gbé sábẹ́ gíta. Mo fẹ́ gbá inú lé yín kọ̀tẹ́mi lọ́rùn mi ti wò yín, mo fẹ́ bá yín tutù. Ǹjẹ́ o ṣe bẹ́ẹ̀ fún bàbá rẹ? Wo bẹ́ẹ̀dì tiẹ̀, wo nílé tí wọ́n sùn. Àwa lọ́wọ́ wà lìjánná. Òun ọmọ tí ń ṣe ni ọmọ tó kó kò gbé family house, àmọ́jọ́ jimá àbíjọ́ Sunday yọ lọ family house látàárọ̀, yọ gba nulẹ̀ bàbá rẹ̀, yọ gba tìyà rẹ̀, yọ fọ aṣọ dáadáa. Ọmọ mi ò wà lìjánná sọ́jú ni. Wọ́n máa lọ wo bọ́ọ̀lù hẹ́rì ọ̀fà ọlọ́wọ́ wo jáde náà rúni ọ̀fà ọlọ́wọ́ wọ làṣà sí Ronaldo òun ó gé ẹjọ́ gẹ́ra ayé báyìí wọ́n jáde náà mà ní. Ẹ̀rín lẹ́gbẹ̀ẹ́ àfa ìṣe wá sí àwọn èèyàn rẹ̀ ní ọjọ́ bí eré ni kèé ṣeré, ọjọ́ bí ẹ̀rín ni kèé ṣẹ̀rín ẹlẹ́.
Ọjọ́ bí eré ni kìí ṣeré, ọjọ́ bí ẹ̀rín ni kìí ṣẹ̀rín.
Ìwọ ìgbọ́ Yorùbá dáadáa ni. Ọjọ́ bí eré ni kèé ṣeré, ọjọ́ bí ẹ̀rín ni kèé ṣẹ̀rín.
Ọjọ́ bí eré ni kìí ṣeré,
Nínú oko kan ló ti wá.
Ọjọ́ bí ẹ̀rín ni kìí ṣẹ̀rín.
Wọ́n ti gbogbo yín.
Ajé sọ fún ẹ ọlẹ́nu.
Ajé là ń wá.
Kí ló gbé?
Ajé là ń wá.
Ajé kọ́lẹ̀ ń wà. Bẹ́ẹ̀ ti ṣe polówó ọjà ni ẹ máa wá kí. Kọ́ á gbọ́ Yorùbá fún ọtí dá wákà. Ọlọ́run o, mọ́sàbá ń kí àfa mi bá.
Amina.
Àfa yàyà.
وكذا عصا موسى.
Ọlọ́run ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ẹ wo ọ̀pá Musa, ọ̀pá Musa àlàáfà ọ̀pá.
جعل الله فيه كن فيكون.
Ọlọ́run ọba ní ẹ wo ọ̀pá Musa alayhi salatu wa salamu. Èmi Ọlọ́run mo fi sọ́pàá nìlá kíni rí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀.
فيه عبرة لمن تذكر.
Ọlọ́run ní àríwòye ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fẹ́ntì bá máa rántí Ọlọ́run.
وفي القارون.
Ọlọ́run ní ẹ wo Kárúnà, bàbá olówó òjọ́sí, bàbá olówó ògbó, bàbá olówó fìtínà.
عبرة لمن تدبر.
Ọlọ́run rẹ̀ àríwòye ni Kárúnà náà jẹ́ fẹ́ntì bá máa ronú tí máa jírí nǹkan wò.
طلب من موسى.
Kárúnà ọwọ́ lọ́dọ̀ ànábì Musa.
أن يسأل ربه.
Ó ní wọ Musa bàbá lọ́wọ́.
أن يؤتيني مالا كثيرا.
Bàbá lọ́wọ́ kọ́lọ́wọ́ bó mi lówó tó pọ̀.
فصار غنيا.
Mo rí Alájì ẹlẹ́gẹ́ ní kí n dákẹ́ pé ó ti tó. Ṣé ká parí ẹ̀ ni? Ká parí ẹ̀ torí àwọn obìnrin òun sì ni o. Tọ́ alẹ́ Musa bá tọrọ fasọ́ra Gani yẹ Kárúnà wa dọ̀lọ́rọ̀.
بكن فيكون.
Pẹ̀lú gbólóhùn kíni rí wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀.
وبسبب المزرعة.
Àti pẹ̀lú okùnfà pé kí ló sọ ọ́ dolówó rí ọ̀dàkọ̀ ó gbé bàrà. Kárúnà gbé bàrà lápèjúwe ó tóru yà yín sẹ́kù lápèjúwe bàrà ló gbé lọ bẹ́ẹ̀. Bàrà so kàndùkàndù Kárúnà mú kùmà yóò máa fọ́ bàrà ọ̀pọ̀ kìíní góòlù fẹ̀yìn góòlù tútù.
Ilaha illallah.
Gbogbo tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ góòlù.
ثم تكبر على موسى.
Kárúnà dolówó tán. Àbá ìgbéraga bá dé, ó sì gbéraga sí àná Musa àfa àtọ́ba bẹ́ẹ̀ lọ́wọ́ ó sì gbéraga sí i. Bẹ́ẹ̀ yóò lóṣèlú tòní tábà bá yín bẹ́ẹ̀ lọ́hùn tán tẹ́ ẹ bá dépò tẹ́ ẹ di kọmíṣánná tẹ́ ẹ di mínísítà tẹ́ ẹ di sínétọ̀ tẹ́ ẹ di gọ́fúnà olùsí ọwọ́ yín ńgbàdá lẹ́wọ̀ àmọ́ pa àfa kan bẹ́ẹ̀ ń káwùlà ńgbàkẹ́lẹ́ ma ńgbàdá lẹ́wọ̀ àmọ́ pa àfa kan bẹ́ẹ̀ Sẹ́nẹ̀gà àwọn táwọn bá yín gbàwẹ̀ ní ìta bá yín bẹ́ẹ̀ lọ́hùn àwọn òwúlò mọ́ ní lọ́lọ́run fi ń ṣe bẹ́yìn náà gbogbo tẹ́ ẹ bá wá kó ẹ̀yin náà lẹ́bàá tà tán ẹ wàá bẹ́ẹ̀ tẹ́ sọ̀kalẹ̀ ẹ bá àbùkù sọ̀kalẹ̀ torí pé ìrántí àwọn tó bá yín bẹ́ẹ̀ lọ́hùn mọ́. Náà.
فقال له موسى.
Ààrẹ Musa wá sọ fún Kárúnà.
لا تفرح.
Ìwọ mú ìwọ Kárúnà. Wọ́n sì fàárí mọ́yà yọkọ̀rá.
أخيرا.
Níparí ta fẹ́ ṣàdúrà.
صار فقيرا.
Ń bọ̀ yàyà. Àbá ńgbà tó bí àná Musa ọ̀rọ̀ pọ̀ mbẹ́. Akira nígbẹ̀yìn Kárúnà sọ̀rọ̀ fakira. Ọwọ́ adúlù sígbẹ̀yìn.
بكن فيكون من الله تعالى.
Ó ìtàhálà pẹ̀lú wíbẹ̀ jẹ́bẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run ọba tọ́lá rẹ̀ ga. Kárúnà wà ló lò sí ó dálẹ́kọ̀ Ọlọ́run padà. Ẹ ní pé wíbẹ̀ jẹ́bẹ̀ tọ́lọ́run ni. Wíbẹ̀ jẹ́bẹ̀ títa ni.
Allah.
Ẹ wí dáadáa.
Allah.
Ọlọ́run ló ní. Ọlọ́run sẹ́ni ara wọn ni. Ọlọ́run tó ń bá ti ń bọ̀ bí ìmọ̀ wù bí kọ́ tẹ̀lé òun wa. Ọwọ́ ni ọ̀rẹ́ òun màlúù ó mú mi lọ ọbẹ̀ ńjọ́ mẹ́jọ ńjọ́ jímọ̀ mo fẹ́ òun fẹ́ wù ẹ́ sí Islam. Ẹ wà wọ́n yẹn ti dákẹ́ ọ fẹ́ wù ẹ́ sí Islam. Ẹ̀rí bá ṣe ríre nu ni aṣeríire nu ìjókòó yìí ló wù ọ wá lóun wù ẹ́ sí Islam ńjọ́ jímọ̀ tí ń bọ̀. Ọlọ́run má pa wá, Ọlọ́run jẹ́ oṣojú wa, ọjọ́ sẹ́yìn wa, ọlọ́lá ilà ilàlá yàmi. Kéèpé ọlá anídìí 200 sí ìbọ́síta wa ó kù bíi 200 tí ó fi pé pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Bíi 200 tí ó fi pé tá a fi jáde yanyan. Ẹ̀yin jama, lálẹ́ yìí mo tó ń dà gbé wa, mo ti àmẹ́sì ẹ owó limani gbogbo tí bá já mọ́ náà, mo bẹ̀rù ẹ̀ láyé torí yé sàárè mi ẹ̀ ń jù mí bẹ̀ tán dé kálukú ọ̀padà ní olùsímí ọ̀la ẹ̀ ti sìgá gbọ́ bá gbẹ̀yìn dàtán èmi nìkan máa lọ ọ̀ràn lọ́hùn lọ́hùn ṣàánú mi. Bọ́bá ṣe pé ti àmọ́nà ni ọ̀la àmọ́nà Jamiu, ò ní àmọ́nà Jamiu. Owó wá sí mi bẹ́ẹ̀ tó gbé oṣù 9 ní sísìn ìbẹ̀rẹ̀ Jamiu tó bá dijọ́ náà yóò ní owó ni. Ọmọ ẹgbẹ́ tí àmọ́nà ni wà á ọlọ́pọ̀ lámọ́nà ọ̀ya mineral ẹ̀hẹ́ òun náà ni òun ni o. Ẹ dákun, owó wa kù bíi 200 tá à ń wá lórí àrànṣe àti bọ́ta èyí tá a rí sí kalẹ̀ náà ó kù 200. Ẹni lọ́n bá mọ̀ lárànṣe, ẹ dákun, ẹ má gbàgbé adá ńlá àti ìrọ́wọ́ rẹ a máa retí. Alájà Rashida láti Canada àti ìrọ́wọ́ rẹ a máa retí. Wọ́n pọ̀ báwọn, ọlọ́wọ́n ràn yín lọ́wọ́. Àwọn Nàìjíríà, ọ̀ya ẹnì kọ̀ọ̀kan kọ́mọ̀ ń dìgbé èmi mo fún yín ní iye báyìí àti ẹ̀fẹ́ sí lọ́sìn lálẹ́ yìí, afẹ́ wò wò afẹ́ mọ̀ ètí ẹ̀ tí mo wá ìwọ́ yìí ti súnmọ́ mi, owó lẹ́yìn bẹ́ẹ̀ gbà. Aláàjì wa ẹlẹ́kẹ́ ẹ wọ́n ti gbàgbé ẹlòmílà káyìrì ò sí àyín rárá. Aláàjì wa ẹlẹ́kẹ́ wọ́n ní 1,000 fún lọ́ọ̀ṣì alẹ́ yìí. Tatún ni máa bọ̀ ọ̀rẹ́ mi onírun ráńdù, ọ̀rẹ́ mi onírun ráńdù, òun náà ní 500 lágbára Ọlọ́run, Ọlọ́run sì ọ lólówó.
Àmín.
Ẹ́ Ahmadu minu ni alátaari, òun náà ní 1,000 owó lọ́ọ̀ṣì wa lẹ́yìn. Kí ló kọjá? Àáfàá wa Mikael, òun náà ní 500 owó lọ́ọ̀ṣì alẹ́ yìí. Àáfàá wa Adam láyé pé ọlọ́wọ́n wọlá Sheikh Adam Babalagege alibarika rí ọ̀pọ̀ láyé pé. Abdullatif òun dà ńlẹ̀ wa nù jẹ́kùlẹ̀ Abdullatif nílé ọ̀dọ́ ńlẹ̀ wa nù ní lọ́mọdá, òun náà ní 1,000. Asadọ́sì alubakiri ọlọ́run asadọ́sì nù ní wọ́n ní rìkọ́dù wà lẹ́ẹ̀fín rí wa ní alibarika ní fi ń clear ọlọ́run ní pa ọ́ lẹ́kùn, òun náà ní 1,000. Ẹ rídíwánu láàyè ó sì yá yìí dáadáa, mo fẹ́ràn ẹ̀ púpọ̀, òun náà ní 1,000. Ẹ dákun yẹn fi àròyé, ẹ dákun yẹn fi àròyé. Ẹ Tàòfíìkì ọlọ́wọ́ sì máa fi ọ́ ṣe lédi ọkọ rẹ, òun náà ní àpò 2.5. Kọ́sì ẹlẹ́kọ̀ọ́ yẹn gan jàmá wa dáadáa wájú báyìí ní ìjòkó àfitọ́ bá léètì, òun náà ní àpò 2.5. Ẹ láti ta owó yìí ti dé yìí. Màálù onítòhún ti bẹ́ẹ̀ dá tóun dá 5,000 yóò ní òun tún dá 1,000 lónìí. Ẹrú ọlọ́kan Abdulrazaki ni ó sì yá yìí bí ní òun náà ní àpò 2.5. Ẹ máa mú wá. Buhari Musa mo ní Buhari Musa Junior kankan o, bẹ́ẹ̀ máa ti rí Buhari Musa Junior ìmẹ́ni tí ń jẹ́ bẹ́ẹ̀. Àfa Jamiu òun ni mánéjà ti ń gba wáàsí fún wa. Lẹ́yìn àfa Jamiu àtúbà àwọn ọmọ kéwù mi Abdulaziz ọlọ́jẹ ni, àfa Yàyà Sokoto ni, àwọn nù ni. Bí èèyàn ọba fẹ́ kàn sí wa kọ́lọ̀ wò wá lórí Instagram. Buhari Musa Junior mi ò ní o, mi ò ní Junior kankan. Nígbà máa ju nǹkan sóhun. Ẹ̀yìn ní Buhari Musa Junior kankan o, ẹ̀yin tẹ̀ mẹ́ lórí láyìn ní gbogbo ayé tẹ̀ ń gbọ́ mi. Ayé ti di rádaràdá o, wọ́n ti ń fowó kó èèyàn jálè o. Gbogbo orúfẹ́ yòówù tí mo bá ní sí ìyàn kété pé kọ́ máa wá jókòó mi kọ́ máa wá fi gbà kan. Buhari Musa èmi ní jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá rí ẹni ní Buhari Musa Junior ìmọ̀ nípa ẹ̀ mi ò mọ̀ sí bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn.
Ẹ kọ̀ndẹ́mù nǹkan bẹ́ẹ̀. Èmi ni Buhari Musa Ajikobi one. Ajikobi, another Ajikobi is what? Is counterfeit, and it's going to be counterfeit, and it will be counterfeit forever. Èmi nìkan ni Buhari Musa Ajikobi one. Ẹni Buhari Musa Junior the fucking ìmọ̀rí mi ò máa ti jẹ́ bẹ́ẹ̀. Salamu aleykum. Àbá.
بديع السماوات والأرض.
Súnmọ́ bí, súnmọ́ bí.
وإذا قضى أمرا
Ọlọ́run ẹ dàpọ̀ ẹ̀tẹ́wọ́ ẹ̀tẹ́wọ́.
فإنما يقول له كن فيكون.
Ọlọ́run jẹ́ adélé bari.
قالت ربي أنى يكون لي ولد
Gbogbo àwọn ọmọ kéwù mi nìyí, ọlọ́pàá sà ṣe wọ́n léèyàn.
ولم يمسسني بشر. قال كذلك الله يخلق ما يشاء.
Ara rẹ̀ Ọlọ́run dá fún gbogbo wa yányá.
إذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
La ilaha illa.
إن مثل عيسى عند الله كمثل آدم.
Olúwa pápá wálẹ̀ kán gbogbo àwa foundation.
خلقه من تراب.
Ọmọ àgbẹ̀ khalaqahu min turabin.
خلقه من تراب ثم قال له كن فيكون. وهو الذي خلق السماوات والأرض بالحق.
Báwa kí àbáwá lajẹ́ àgbà ọlọ́pàá.
ويوم يقول كن فيكون. إنما قولنا لشيء إذا أردناه
Ọlọ́pàá kí àbáwá wa fágbà.
أن نقول له كن فيكون.
Àmín.
ما كان لله أن يتخذ من ولد سبحانه.
Dákun tó bẹ̀ ń kéré.
ما كان لله أن يتخذ من ولد سبحانه.
Ó ti tún rẹ̀ ṣe.
سبحانه إذا قضى أمرا فإنما يقول له كن فيكون. إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون.
Mọ̀tà gbogbo wa lẹ́rù ọlọ́. Oníwàásí àgbáyé Ọlọ́run bá wa kẹ́ bàbá wa oníwàásí àgbáyé má bàlẹ̀ wọn jẹ́.
هو الذي يحيي ويميت.
Gbogbo abiyamọ tí ń pamọ́ wáyé ọmọ yóò yà dáadáa láyé.
فإذا قضى أمرا فإنما يقول له كن فيكون. آمين.
Kẹ́dọ̀là tó pé ó.
آمين.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
آمين.
Kẹ́dọ̀là tó pé ó.
آمين.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
آمين.
Àbúrò ìlú oníwàlẹ̀ àgbáyé àbá mi ọ̀ya.
Nǹkan àgbàlá tó pé àforíjì lọ́pọ̀lọpọ̀. Nǹkan àgbàlá tó pé
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Kọlọ́bá bújú àìmẹ̀ ó ní wá sí àgbáyé àfá